Hey guys, welcome back to my channel. It's Blessing again. Have you missed me? Because I've missed you too. Yes, I have. If you have not missed me, that means you're not subscribed. So let's do the right thing. Let's subscribe to the channel and let's get into it. Ẹ káàárọ̀, ẹ káàsán àti ẹ káalẹ́ sórí ètò mi. Nǹkan tá a máa ṣe lónìí ni pé mo máa dá àwọn ìbéèrè yín lóhùn ní Yorùbá. So láì sọ̀rọ̀ jù, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀. What inspired you to start teaching Yoruba? So actually, nígbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ channel yìí, tí mo máa ń ṣe ni pé mo máa ń sọ̀rọ̀ nípa lifestyle, mo máa ń fún àwọn èèyàn ní, mo máa ń gba àwọn èèyàn nímọ̀ràn. Irú nǹkan tí mo máa ń ṣe lórí channel yìí rèé. Ṣùgbọ́n ìjọ́ kan mo rí fídíò kan tí ẹnìkan kọ́ àwọn èèyàn ní Igbo, wọ́n pè ní Igbo class, and then mo wá ronú pé okay, actually a lot of àwọn ọ̀rẹ́ mi pọ̀ tí wọ́n mọ bí wọ́n ṣe ń sọ Yorùbá but wọ́n gbọ́, or àwọn èèyàn pọ̀ tí mo mọ̀ tí wọ́n bí sí London tí wọ́n gbọ́ Yorùbá ṣùgbọ́n wọn ò lè sọ. So I was like, oh, bóyá kí n kàn ṣe like introduction to Yorùbá, learn how to speak Yorùbá fún irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn. So mo ṣe fídíò kan, mo dẹ̀ gbé sókè, and then all of a sudden àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ń subscribe to channel, wọ́n bẹ̀rẹ̀ sí ń wò, view ẹ̀ bẹ̀rẹ̀ sí ń develop. Nítorí pé usually mo máa ń get bóyá bíi 500 views, then this video was now climbing from 1,000 to 2,000 to 3,000. Mo lè rí pé views yẹn ń lókè lójoojúmọ́, ó ń lọ òkè, ó ń lọ òkè ní. Ah, okay, so nǹkan wà nínú bíi then. So mo gbé part two jáde, àwọn èèyàn continue láti máa subscribe. Láti ìgbà yẹn mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ń ṣe Yorùbá lessons, and then àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ń kọ email sí mi pé àwọn fẹ́ ṣe one on one lessons. So bí mo ṣe become olùkọ́ Yorùbá nìyẹn. Ìbéèrè kejì sọ pé ṣé mo máa run ní live classes in the future? And bẹ́ẹ̀ ni, actually ní 2020, ìkan nínú àwọn nǹkan tí mo fẹ́ ṣe nìyẹn. Mo fẹ́ bẹ̀rẹ̀ sí ń ṣe like a physical class. So tí ẹ bá rò pé ẹ máa wà interested, ẹ bá ń gbé ní London, tẹ́ rò pé ó máa interest yín láti wá sí Yorùbá class, maybe pẹ̀lú èèyàn 10, then ẹ comment down below, ẹ sọ fún mi pé you will be interested. But bẹ́ẹ̀ ni, mo máa consider láti máa ṣe live classes. So ẹnìkan ní pé, is there any way to identify a Yoruba person? Being a foreigner, it gets really difficult at times to identify someone's tribe just by their name and presume they are Yoruba, and it gets awkward when an Ẹ káàárọ̀ is responded by a good morning. Okay, so ṣé ọ̀nà kan wà tó lè fi dá èèyàn tó jẹ́ Yorùbá mọ̀? Èmi ò rò bẹ́ẹ̀. Ìgbà míì àwọn èèyàn mọ̀ tó jẹ́ pé okay, this one can only be Yorùbá or Igbo. Ìgbà míì téèyàn bá funfun gan, téèyàn bá pupa gan, more often than not Igbo ni wọ́n. Ṣùgbọ́n èmi ò rò pé ọ̀nà kan wà tó lè fi dáyàn mọ̀ pé okay, Yorùbá lélẹ̀, torí tẹ́ bá wo Power, tẹ́ bá máa ń wo Power, ẹ mọ̀ pé Rótìmí tó ṣe Dre, Yorùbá ni, but it's not typically nǹkan tí Yorùbá máa ń look like. So ní tèmi o, mi ò rò pé ọ̀nà wà tó lè fi dáyàn mọ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ pé Èkó ló wà, then àwọn èèyàn pọ̀ l'Ékòó tó máa ń sọ Yorùbá, so even tó bá kí èèyàn ní ẹ káàárọ̀, ó yẹ kán ṣì lè dá ẹ lóhùn torí wọ́n á gbọ́, even tí wọ́n bá kí ń ṣe Yorùbá. How to learn and master Yoruba fast is the next question. Tó bá fẹ́ ṣe nǹkan láyè, tó bá fẹ́ ṣe nǹkan tó dáa, o ò lè ṣe kíákíá. Nothing comes easy, do you get? Nothing good comes easy. So wàá ní láti ní sùúrù first of all. Èdè Yorùbá is a very complex language. Like, èdè Yorùbá le gan láti learn, láti master, láti become fluent. Kó o mọ ìyàtọ̀ láàárín bó ṣe ń kí àgbàlagbà, bó ṣe ń kí ọmọdé. Like, òfin pọ̀ gan nínú Yorùbá language. So kó bẹ̀rẹ̀ sí ń kọ́ lónìí, kó dẹ̀ mọ̀ sọ lọ́la, àbí kó dẹ̀ mọ̀ sọ in oṣù 2 àbí 3, èmi ò rò pé ó ṣeé ṣe. Mi ò rò pé ẹ kó aspire fún yẹn. Ṣùgbọ́n àwọn nǹkan tó lè jẹ́ pé ó máa make learning ẹ̀ faster, àwọn nǹkan tó máa ràn ẹ́ lọ́wọ́ láti pé kó o di ẹni tó lè sọ dáadáa ni pé kó o máa practice lójoojúmọ́. O gbọ́dọ̀ sọ Yorùbá lójoojúmọ́, even tó bá jẹ́ díẹ̀ ṣáà sọ. Kó máa wo àwọn fíìmù Yorùbá, àwọn nǹkan mẹ́yẹn máa ràn ẹ́ lọ́wọ́ torí pé wàá máa gbọ́ àwọn èèyàn tó ń sọ, ìwọ náà lè máa sọ lẹ́gbẹ̀ẹ́ wọn. Tó bá ní àwọn ọ̀rẹ́ tó lè sọ Yorùbá, máa bá wọn sọ, máa practice pẹ̀lú wọn. Kó o dẹ̀ try. Honestly, the best way tó lè learn Yorùbá fast is kó o try. And tó o bá dẹ̀ ní olùkọ́ Yorùbá, then gba olùkọ́ Yorùbá, torí pé bó o ṣe máa kọ́ Yorùbá nìyẹn. What are the culture do's and don'ts for non-Yoruba people? Ah, ètò míì la máa fi yẹn ṣe, ìyẹn ti gùn ju ká dà nínú ètò yìí lọ. Ṣùgbọ́n tó bá wá sí ilé ẹni tó jẹ́ Yorùbá, then kó kọ wà careful.
Kó wà respectful of àgbàlagbà tó bá wà nínú ilé yẹn. Tó bá rí i pé wọ́n ń kúnlẹ̀ fàgbàlagbà, then kí wọ́n náà kúnlẹ̀ fún wọn. Kó o lo ẹ fún wọn, kó o má lo ó fún wọn. Kó o máa lo ọwọ́ ọ̀tún, kó o má lo ọwọ́ òsì láti fi fún èèyàn ní nǹkan. Àwọn nǹkan tí mo máa ní pé wà most important nìyẹn. So but tẹ́ bá fẹ́ kí n ṣe fídíò lórí do's and don'ts ní Yorùbá culture, ẹ sọ fún mi nínú comment section náà. What do you miss most about Nigeria? Nǹkan tí mo miss the most nípa Nigeria ni Nigerian weather. Mo miss oúnjẹ, pé mo lè jẹ àwọn èso tó fresh, wọn ò dẹ̀ wọ́n rárá. So yeah, mo miss nice weather, oúnjẹ, àwọn ọ̀rẹ́ mi tó wà ńbẹ̀. Yeah. Would you want to have a traditional style Yoruba wedding or no? Mi ò ní choice, unfortunately. Tó bá jẹ́ ọmọ Yorùbá, then o mọ̀ pé wàá ṣe ìgbéyàwó Yorùbá. But tó bá jẹ́ pé mo ní choice, if it was left to me, then bóyá mo lè má ṣe. It doesn't really, mi ò kò kí n ṣe nǹkan tí mo kọbi ara síbẹ̀ yẹn. It doesn't really bother me, it doesn't move me. But torí pé mo mọ̀ pé mo jẹ́ Yorùbá, mo mọ̀ pé mo gbọ́dọ̀ ṣe Yorùbá traditional wedding. Although I think it's nice, no? Ìgbà mi tí mo bá ń wo àwọn èèyàn, ó máa ń wà interesting láti wò. Mo máa ń wà, "Oh, this is really cute." But as a whole, it's just another expense. Do you recommend someone from the diaspora to retire and open a business in Nigeria? Bẹ́ẹ̀ ni, I would say tó bá ní business idea tó dáa, tó dẹ̀ mọ bó ṣe máa implement ẹ̀, tó wà familiar pẹ̀lú bí Nàìjíríà ṣe ń ṣiṣẹ́, tó wà familiar pẹ̀lú àwọn nǹkan tó yẹ pé ó lè jẹ́ kí business ẹ̀ kó suffer dé àbí kó le, bí ó mọ̀ pé iná ò wà constant, tó mọ̀ pé ó máa need generator, ó mọ̀ pé tó bá wá, tó bá jẹ́ foreigner, there are certain steps tó gbọ́dọ̀ take láti open business in Nigeria. O kò lè lọ kó o kàn ṣe any business. There are certain steps tó gbọ́dọ̀ follow in terms of like expatriate quota, business permit, work permit, like àwọn nǹkan pọ̀ gan tó gbọ́dọ̀ ṣe kó tó lè open business. Ó mọ gbogbo yẹn, ó mọ àwọn èèyàn ní Nàìjíríà, ó ti plan bó ṣe máa máa import, export nǹkan in and out of Nigeria. Tó bá ti ṣe research ẹ̀, then definitely ṣí business ńbẹ̀. But kò easy tó báwọn èèyàn ṣe máa ń rò láti kò lọ sí Nàìjíríà, kò lọ gbé ńbẹ̀. So kó tó lọ ṣí business níbẹ̀ àbí kó tó retire síbẹ̀, I would say kọ́kọ́ lọ síbẹ̀, kó lọ gbé bẹ̀ for a few months náà, kó kàn rí bó ṣe rí, àbóyá o like àti bóyá ó jẹ́ ibi tó yẹ pé o lè set up camp fún for life. Which place would you like to travel to, any in the world? And if you could travel with one person only, who would you pick? Which place would I like to travel to? I don't know, mi ò lè mú kan. Mo fẹ́ lọ sí America, mi ò tí lọ sí America rí, so mo fẹ́ lọ sí America, mo fẹ́ lọ sí Thailand, mo fẹ́ lọ sí China at some point in the future, Japan, mo fẹ́ lọ sí Bora Bora, mo fẹ́ lọ sí Belize, mo fẹ́ lọ sí Canada. Mo fẹ́ visit àwọn African countries kan bíi Tanzania, mo fẹ́ lọ sí Ghana, mi ò tí lọ Ghana rí. Mo fẹ́ lọ sí South Africa. Mi ò lè choose ibì kan tí mo fẹ́ lọ. Mo fẹ́ lọ sí a lot of places in the world. What is the difference in the legal field of Nigeria as opposed to the UK? Tó bá ń sọ̀rọ̀ nípa bí o ṣe máa di agbẹjọ́rò ní Nigeria, ó yàtọ̀ sí UK, torí ní Nigeria, tó bá ti parí university, which is a 5 years course ní Nigeria, then wàá lọ sí law school fún ọdún kan, wàá dẹ̀ di agbẹjọ́rò straight away. Ó wà qualified as both a barrister àti solicitor. Ní UK, wàá ṣe university degree law fún 3 years, then wàá lọ sí law school fún one year, and then wàá ṣe training contract fún 2 years láti become solicitor, or wàá lọ ṣe pupillage fún one year tó bá ti parí university, and then pupillage one yẹn ló máa sọ ẹ́ di barrister. So ní UK, you can only be barrister àbí solicitor, o lè ṣe méjèèjì papọ̀. Ní Nàìjíríà, tó bá qualify as a lawyer, you qualify as both a barrister and solicitor. So ní Nàìjíríà, ìwọ ni wàá wà nínú ọ́fíìsì ni solicitor, ló ń gba clients, ni ò ń ṣe like commercial trading, behind the scenes work, and ìwọ ni wàá tún lọ sí court. Ní London or ní UK, tó bá jẹ́ solicitor, o lè lọ sí court, wàá kàn jókòó sọ́fíìsì, wàá máa gbaṣẹ́. Ìwọ ni wàá wá lọ gba barrister tó máa lọ court lọ represent the client ẹ̀. Àwọn ìyàtọ̀ tó tóbi jù láàárín iṣẹ́ agbẹjọ́rò ní Nàìjíríà àti UK nìyẹn.
What type of law are you interested in? To be honest, mi ò mọ̀. Mi ò mọ irú law kankan tí mo fẹ́ ṣe. Mo mọ̀ pé mi ò mind kí n ṣe commercial slash corporate law torí bẹ́ẹ̀ lówó wà. But mo wà interested nínú family law náà at the same time. But mi ò really ní specialty. What are law school exams like in Nigeria? Wọ́n le gan. Wọ́n le gan. Not in terms of the actual exam, but nǹkan tó gbọ́dọ̀ learn, tó gbọ́dọ̀ kọ́, tó gbọ́dọ̀ há sórí kó tó lọ ṣe exam yẹn, ó pọ̀ gan. But mo máa ṣe fídíò nípa yẹn náà lọ́tọ̀. Can people who never schooled in Nigeria still do youth service? Yes. So tó bá jẹ́ pé Nigeria ni ẹ́, o gbọ́dọ̀ ṣe youth service kó tó lè ríṣẹ́. But tó bá fẹ́ lọ dá company títí ẹ lẹ̀, or tó bá fẹ́ lọ ṣiṣẹ́ fún private company tí ó bẹ̀rẹ̀ fún NYSC, then o ní láti ṣe NYSC. But tó bá jẹ́ pé o kì í ṣe, tó bá jẹ́ pé o kì í ṣe Nigerian rárá, you're just a foreigner, then o ní láti ṣe NYSC. But even tí o bá lọ sí school ní Nigeria, tó bá fẹ́ wá ṣiṣẹ́ ní Nigeria, o sì gbọ́dọ̀ ṣe NYSC. When is your birthday? How old are you? Ọjọ́ ìbí mi is the 3rd of June. So ọjọ́ kẹta June. How old am I? Ọmọ ọdún 25 ni mo máa pé ní next June. So 24 ni mí. How many siblings do you have? Mo ní ẹ̀gbọ́n kan ọkùnrin, mo dẹ̀ ní àbúrò kan obìnrin. Were you born in Nigeria? Have you ever had a Nigerian accent? Bẹ́ẹ̀ ni, wọ́n bí mi sí Nigeria, mo dẹ̀ wá sí London nígbà tí mo wà ní 6 years old. And nígbà tí mo kọ́kọ́ wá sí London, mo ní Nigerian accent. Ṣùgbọ́n somewhere láàárín year 3 tí mo dé àti year 7 tí mo lọ sí secondary school, accent yẹn disappear. How did you start speaking Yoruba? Mi ò really mọ̀. Mi ò rò pé mò ń sọ ní Nàìjíríà nígbà tí mo wà níbẹ̀, ṣùgbọ́n bóyá tó pé mo máa ń bá àwọn òbí mi sọ nígbà tí mo dé sí England, and then mo máa ń wo Nollywood films gan, Yoruba films. So I don't know, mo kàn realize pé nígbà tí mo dàgbà, mo máa ń sọ Yorùbá. What's your favorite food? Now my favorite food, I'm gonna guess. A comment down below nǹkan tẹ́ ẹ rò pé favorite food mi jẹ́. Ṣùgbọ́n my favorite food in the whole world. Daddy, what's my favorite food in the whole world?
Nígbà wo, nísìn àbí tẹ́lẹ̀?
Nísìn.
Ah, mi mọ̀ mọ́ o.
How can you not know? Kí ni mo máa ń jẹ ní gbogbo ìgbà?
Ẹ̀wà àti àgbàdo, ẹ̀wà.
Daddy!
Mi ò mọ nǹkan tó ń jẹ mọ́.
Tí mo máa ń sọ̀rọ̀ nípa all the time.
All the time.
Nǹkan méjì ni: oúnjẹ gidi and then snack kan tó yẹ pé mi ò lè live
Tó máa ń jẹ̀bà.
No.
Tó ń jẹ gbogbo nǹkan báyẹn kí ni?
Yeah, but oúnjẹ tí mo bá wọ̀ láti Nàìjíríà, tí mo bá wọ̀ láti like Manchester, mo ní kí mummy sè fún mi.
Mọ́ínmọ́ín.
No, Daddy, ẹ̀fọ́ rírò.
Ẹ̀fọ́ rírò. Ṣé ẹ̀fọ́ rírò wá jẹ́ oúnjẹ ọbẹ̀ nìyẹn?
Ẹ̀ bọ̀, oúnjẹ ni náà.
Kí ló fẹ̀fọ́ rírò jẹ?
Ẹ̀bà.
Ẹ̀bà gẹ́gẹ́ ló ń jẹ.
Ẹ̀bà kọ́ ni mo like.
rírò lọ́bẹ̀.
And then kí ni mo tún máa ń sọ̀rọ̀ nípa all the time? Kò kí really ṣe oúnjẹ, but oúnjẹ kind of.
Chocolate.
Yes, chocolate is my favorite food. I keep telling you, the day someone buys me a year supply of chocolate, I will marry the person on the spot. Mo nífẹ̀ẹ́ chocolate like crazy.
Oh, get that.
Do you like animals? What is your favorite animal? Mi ò really nífẹ̀ẹ́ àwọn animals bẹ́yẹn. But if I had to pick one, mi ò mind ajá. Ajá wà okay. Nígbà tí mo lọ sílé àǹtí mi, tí mo lọ dúró ń bẹ̀ for a while, wọ́n lájá, èmi àti ajá yẹn dẹ̀ di ọ̀rẹ́. So, mi ò mind ajá. What do you like doing in your spare time? Mo like kí n máa wo YouTube, kí n máa kọ àwọn ìwé, kí n máa kọ stories. Mo like kí n máa make YouTube videos. Mo like kí n máa knit. Mo like kí n máa bá àwọn ọ̀rẹ́ mi sọ̀rọ̀, kí n lọ jẹun. How to type Yoruba accents. My phone doesn't even have half of the Yoruba accents on, so I can't type them. The only thing I would say to you is if you learn the alphabet, ẹ mọ ibi tẹ́ máa fi àmì tó wà nísàlẹ̀ àwọn ọ̀rọ̀ sí. So for example, the letter O, ó ní àmì nísàlẹ̀, ṣ ní àmì nísàlẹ̀, so ẹ lè mọ àwọn yẹn. Ṣùgbọ́n àwọn tó máa ń lọ sórí òkè àwọn ọ̀rọ̀ yẹn, tó máa ń lọ sókè àwọn ọ̀rọ̀, àwọn yẹn le díẹ̀ láti mọ̀ torí pé wọ́n máa ń yàtọ̀ pẹ̀lú nǹkan tó bá sọ. Kò kí ń ṣe wípé o i máa ní àmì lórí gbogbo ìgbà, kò kí ń ṣe bẹ́ẹ̀. Bó o ṣe sọ ló máa determine bóyá ó máa ní àmì lórí. It's very, very complicated. So A fi yẹn sẹ́gbẹ̀ẹ́. So ẹ ṣé gan fún àwọn èèyàn tó béèrè ìbéèrè lọ́wọ́ mi. Tẹ́ bá fẹ́ béèrè ìbéèrè, tẹ́ ẹ rí àwọn post tí mo put up tí mo béèrè pé kẹ́ béèrè ìbéèrè, then ẹ lè comment any ìbéèrè tẹ́ bá ní down below nínú fídíò yìí, màá dẹ̀ answer wọn. So love you all, thank you for your support, and I will see you in my next video. Ẹ má gbàgbé kẹ́ ẹ subscribe tí ẹ bá tí subscribe.